Èèyàn lè kẹ́kọ̀ọ́ níbi tí kò dáa, èèyàn lè ṣiṣẹ́ níbi tí kò sí fọkànbalẹ̀, èèyàn lè ṣẹgbẹ́ níbi tí kò sí ìrẹ́pọ̀. Kódà èèyàn lè lọ sí agbo eré tí kò lárinrin, ṣùgbọ́n èèyàn ò gbọdọ̀ gbé ilé tí kò fúnni láyọ̀ tàbí fúnni lálàáfíà.
Ẹ gbà wá o, ẹ gbà wá o, ẹ gbà wá o.
Ọ̀pọ̀lọpọ̀ èèyàn ò mọ̀ pé irú ilé téèyàn ń gbé máa ń ṣàpèjúwe irú ẹni téèyàn jẹ́. Irú ilé téèyàn ń gbé máa ń ṣe atọ́nà irú ìwà tí èèyàn máa ń hù. Irú ilé téèyàn ń gbé á máa ṣàtọ́nà irú ìgbésí ayé téèyàn ń gbé. Yàtọ̀ sí kádàrá, irú ilé téèyàn ń gbé á máa ṣokùnfà bóyá èèyàn á pẹ́ láyé tàbí kú ní kékeré. Irú ilé téèyàn ń gbé á máa ṣokùnfà irú ọmọ téèyàn ń bí, irú iṣẹ́ téèyàn ń rí, irú ìgbádùn tàbí ìjìyà ọmọ ènìyàn. Kódà ilé téèyàn ń gbé lọ́pọ̀ ìgbà á máa ṣokùnfà irú ikú téèyàn máa kú.
Ìyá ìbejì màá rè é.
Èyí túmọ̀ sí wípé ọmọ ẹ̀dá gbọ́dọ̀ ronú jinlẹ̀ kó tó yan irú ilé tó fẹ́ gbé láàyò. Ǹjẹ́ ẹ rántí ilé nọ́mbà 13 Ireakari Street?
Irú agreement wo rè?
Arárọ̀mí ẹ̀ nínú sinimá Òǹtẹ̀.
Ọ̀rọ̀ yìí kan ẹnìkan ló mọ̀.
Bẹ́ẹ̀ ni, ìtàn yẹn ò tán síbẹ̀ o. Òǹtẹ̀ apá kejì ó ń bọ̀ lọ́nà.
Aláṣọ kan, aláṣọ kan tó ń fojú dọyẹ́ o, ó ti lóhun kan tó máa gbójúlé. Ọ̀rọ̀ yìí kan, ọ̀rọ̀ yìí kan mi o, ìṣúná ikán àti fòǹtẹ̀lù.
For premium movies and intelligent storytelling, kindly subscribe to Anikeami TV. And do not forget to turn on the notification.
You wanna feel me now? Feel me now? Feel me now? Feel me now? Never bleach, never bleach up the skin, never bleach. You look like a brownie, never bleach, never bleach up the skin, never bleach. You look like a brownie in me and you. I will not bleach up my skin because it's not chemical. Me look like a brown in me and you. I will not bleach up my skin because it's not chemical. Me look like a brown. Come on.
First time I saw your face, boy, yeah, to have you. You may be in the brown, I am Congo black, but thinking of your love, I change all my colors for you. Whatever you want, I will do. You're the only one I want in my life. And for you, I make the sacrifice.
Hello?
Ooh la la, yeah, finally I am now a graduate.
Wọ́n á gbà mọ̀gá mi.
Omo, it's not easy, man. Ah, Jesus.
School ni bá dey come, dey come, dey come.
Ho, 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 ho. It's not easy. Now graduate.
Ẹ tí wàá sọ fún mi pé ti kúrò ní school. Now that we're graduates, bye.
Like I cannot hold my joy It's not easy.
I can't hold my joy Bye bye, ma. Laide, don't forget about my birthday.
Okay.
Bye.
Okay.
Oh, is that your birthday? Now we are now as a graduate. We're gonna party hard, girl.
Yeah, baby. So guys, What's the plan for my birthday tomorrow?
girl. Don't worry.
Ọláìdé.
Yes, mommy.
Party wo ni Bíntàn sọ lẹ́ẹ̀kan?
It's her birthday party.
Birthday party. Láìdé, ó mọ̀ pé mi ò like kó máa lọ sí parties.
Don't think because you're done with secondary school education, you're free to go to parties. You still have a long way to go in life.
Ẹ̀yin náà mọ̀ pé mi kì í ṣe party person. But Bintu is my close friend and it's just a house party. Ilé wọn náà ló ti fẹ́ ṣe.
I don't know about that yet.
Mommy now.
What is mommy now?
So your friend is having a party?
Yes, Mom.
Ṣé nínú holiday náà?
Bẹ́ẹ̀ni ma, Ọládẹni.
Ọlákẹ̀. Kí ló tí kò ṣe wá ṣe ní school lénìí?
Ó nítorí school vacate lénìí and it will be boring, so she decides to have it in her house.
Ṣé lè wọn jìnnà ṣá?
Rárá ma, inú estate àwọn Láìdé ló wà.
Well, that's some relief. Mo dẹ̀ mọ̀ pé Mrs. Kato kì í take chances. So, Láìdé náà máa wà ń bẹ̀ nìyẹn.
Yes, ma.
Okay, that's fine.
Thank you, mommy.
You're welcome.
Actually, the party is within the estate. Ilé àwọn Bíntàn ni wọ́n ti fẹ́ ṣe. Ah, ah. Ó yẹ kí wọ́n náà mọ̀ pé mi ò lè lajú mi sílẹ̀ kí tàlùbọ̀ kó wọ̀ now. I will do all the checks and balances. Okay. Thank you. Bye.
Mommy, kí ni Daddy sọ?
Daddy sọ pé since tó jẹ́ pé within the estate ni party ti fẹ́ ṣe, pé ò lè lọ.
Thank you, Mommy. Thank you, thank you.
You're welcome. You're welcome. So, what's the plan? Kí ló máa wọ̀? Gift wo ló máa fọ́ rẹ̀?
Gift?
Yeah.
Actually, mi plan for gifts.
Ben Terry, I know you're not used to all this party thingy, but don't worry, I'll guide you. It is important you gift your friend. So I'ma get a gift to Mamula for her for birthday.
Okay, Mommy, thank you, ma. Thank You.
You're welcome.
You're welcome. You're welcome.
You're welcome.
Yeah, jẹ́ lọ wọ aṣọ tí mo máa wọ̀.
Oh, yeah.
Daddy.
Ọlábíntán.
Why can't we get a DJ? Why can't we have some fun? Why can't we have some music, Dad?
See, Ọlábíntán, I don't have anything against you having some fun on your birthday. Ṣé o mọ̀ pé estate la wà? Wọ́n dẹ̀ ní rules and regulations. Èmi ò dẹ̀ ní fẹ́ break rules and regulations wọn. Bí wọn náà ṣe mọ̀, orúkọ ìyá ẹ̀ ló wà ní estate, òun ló kọ́lé tá a gbé. Gbogbo ìgbà tí mo ti ní issues ní ibi tí mo ti ń ṣiṣẹ́, òun ló foot gbogbo bills yìí. Jókòó Amẹ́ríkà tó wà náà, wọ́n try láti jẹ́ kí gbogbo ẹ̀ wà òkè fún wa náà ni. So èmi ò wá lè wà ń bì kí wọ́n máa break rules, kí wọ́n máa pè yá ẹ pé ọkọ yín ní Nàìjíríà o, òun break rules estate o, ká gbé DJ ká máa pariwo. Eh? Even WhatsApp group o estate yìí, orúkọ màmá ẹ̀ ló wà ń bẹ̀. Most of the updates about the estate, òun ló máa ń get ẹ̀. So wo jáṣàrà máa jẹ́ ká máa ṣe gentle gentle wa yìí. Ṣé bí àwọn ọ̀rẹ́ ẹ̀ ló ń bọ̀? They are all students. Ẹ student ò ní wàhálà. Wọ́n á ti gbé kéèkì, gbé ráìsì, Fanta, Coke, level TV yìí rọra yí sókè. Ẹ dọ́ra máa, ó ti tán, ó ti ṣe birthday now.
Ah, Daddy, please, I don't want that.
Ah, jẹ́ ká ṣe bẹ́ẹ̀ yẹn. Ẹ kí ló wá ṣẹlẹ̀ sí? Why are you looking like that?
Do you think I don't know that you used to sneak your girlfriend into this house?
Ọlábíntán.
Sir.
What's that? What's the connection? Kí là ń sọ, kí ló ń sọ? What does having a birthday, what does it have to do with girlfriend?
That's breaking the rule, Dad.
Which rule?
How did you beat the CSO? How did you beat everyone in getting your girlfriend into this house? So the same way, I want you to help me think of something to beat the situation, Dad.
Oh, Ọlábíntán, you know Daddy loves you.
I know.
Mi ò fẹ́ breach rules and regulations of the estate ni. Ṣòrí, jẹ́ ká ṣe báyìí. Ẹ kúrò ní estate, ẹ wá ibi tó wà òkè, bó ṣe hall ni, bó ṣe small garden ni, ẹ ṣe birthday yín bẹ́ẹ̀. Anything, any amount tó bá jẹ́ tó fẹ́ gbà, I will pay for it. Ìyẹn tún kọ́.
Okay.
Ọlábíntán.
Sir.
Wá, wá.
Ètò tí ń sọ̀rọ̀ Rádíkẹ́, mi ò fẹ́ gbọ́ nǹkan kan nípa Rádíkẹ́ lọ́dọ̀ màmá ẹ̀ o.
Trust me, Daddy. Pinky promise.
Which one is this one again? You promise, abi? That's my baby. Pẹ̀lẹ́. Don't worry, I will buy a big cake for you. I will buy anything you want. And ètò ìdẹ̀ ti sọ̀rọ̀ Rádíkẹ́ báyìí, ṣé ẹ lè invite Rádíkẹ́ fún birthday ẹ̀?
Yes, Daddy.
That's my baby. Don't worry, don't worry. So, ṣé àwọn tó sọ pé ó máa gbé cake wá yẹn, ṣé o ti contact wọn?
Ẹ̀yin náà kọ́ ni.
Ah, èmi màá tún contact ẹ tó máa gbé cake wá.
Yes, now.
Ó yá, come. How are you, my darling? Ṣé wàá okay?
Fine.
Báwo ni? Ah, ah, happy birthday.
We are back here. We are back.
Yo.
Good morning.
Good morning. Ṣàlàfíà ni?
Yes, ma'am.
Ẹ máa tẹ̀ jẹ́jẹ́. Kí lè tẹ wa mọ́tò bẹ́ẹ̀ yẹn? Ó ti pọ̀ jù. Ó ti pọ̀ jù. Ẹ máa calm down. Okay?
À ń bọ̀ mà.
Yeah, thank you.
Oh, my bad, sorry. Láìdé, ṣọmọ school yìí náà lọmọ yìí?
Bẹ́ẹ̀ ni ma.
Ta ló wá gbé mọ́tò sí ìbí? Ah, mọ́mì Bíntàn kọ́. Mo ní láti rí mọ́mì Bíntàn.
Okay, ma.
But you know my mom is not in the country.
Ah, yes, mo mọ̀. But mi ò lè sọ fún mọ́mì mi bẹ́ẹ̀. Wọn ò ní jẹ́ kí n dúró sí party láì rí àgbàlagbà tó wà pẹ̀lú wa.
You could have just told her my daddy. My dad is around. Àwọn lè yọjú sí wọn.
In case you don't know, wọ́n ò regard daddy nínú estate.
Azal, kí ló mean?
See, oh, this is not the time for all that. Kí la lè ṣe?
Wait, does your mom know my mom?
In person, no. But she knows about her. Mo máa ń sọ̀rọ̀ gan nínú estate.
Uh-uh. Pé kí ni?
Pé Miss Kòsọ́kọ́ ló fọ́kọ sílé instead of the other way round.
So all your parents do is to gossip about my family.
I never said my parents gossip. It's just an anthem within the estate. They even nicknamed your mom Margaret Thatcher. Ó yà mí lẹ́nu bó ṣe mọ̀.
Talk is cheap.
Babe, stop. Stop. You know, stop. Stop.
Wait, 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 wait. Why are you spoiling the fun?
More fun. What are you for?
Dude, come on. Come on. You gotta stop this. Ah! Bíntàn, kí ló dé tó fi já wọlé bẹ́ẹ̀ yẹn? See, this your party is starting to stress me. Kí ló dé gan? Okay, now, what do you want now?
I'm sorry, Daddy. Auntie Radike, ẹ̀yin gbogbo ni mo need. I need you to act as my mom.
Act as your mom?
Yes.
Bí ti báwo?
Mo lọ tún já sí i.
Dad.
Oh, Mrs. Kosoko, so good to finally meet you, ma.
Thank you so much. The pleasure is all mine.
Ah, you're welcome. Ẹ má bínú. Mo kàn fẹ́ ṣọ́ náà ni pé ojú máa tó àwọn ọmọ yìí pẹ̀lú party tó ń fẹ́ ṣe yìí.
Ẹ má worry, they are in safe hands.
That's good. Ah, but
What's that?
Nǹkan tí mo gbọ́ nípa yín ni pé ẹ kì í máa ń rẹ́rìn-ín. So bẹ́ẹ̀ ṣe wá wà friendly, tẹ́ ń rẹ́rìn músẹ́músẹ́ yìí. I'm surprised.
Really?
Yeah.
Mom, this estate is making a career out of gossiping about you.
But why? Ẹ wo ẹni tó kú gan wọ́n ń sọ̀rọ̀ ẹ̀. À ń bèlè tà sí ẹni tó wà láyé. Eh, my darling. Happy birthday, my darling.
Thank you,
Ẹ wò, máa máa rí yín later. Ẹ ṣé gan ma. Ah, Láìdé, be careful. Tó bá ti rí pé kílẹ̀ tó ṣú ẹ ti ṣe tán, call me kí wọ́n á gbé ẹ, okay? Má kúrò, má dàrú, ṣe mọ̀ pé state máa ń dá lálẹ́. All right, get take care. All right, bye. Okay now.
This is just house party.
She's a jolly good fellow, for she's a jolly good fellow, for she's a jolly good fellow. And so says all of us. Hooray! And so says all of us. Hooray! And so says all of us. Hooray! For she's a jolly good fellow, for she's a jolly good fellow, for she's a jolly good fellow. So says all of us. Happy birthday!
Thank you so much, guys. Thank you.
I wish you long life and prosperity.
Amen.
More years to celebrate.
Amen.
In good health.
Clock it, guys.
This is my house party.
Thank you. Thank you very much, ma. Thank you, ma. Amen, ma. We are just having a small indoor party with my friends. Yes, ma. Okay, ma. I'll be expecting it, ma. Thank you, ma.
Hello, guys. Hello, guys. Do you guys want to hear the truth?
Yeah.
This is about to be the most boring birthday party I've ever attended.
Not just birthday party. This is the most boring party I've ever attended in my life. Can you imagine? Wọ́n ní a lè play orin, a tún lè yín sókè. Ha! Ọmọ, this is serious.
Like, look at that. They are busy playing words there. They are busy with 10 10 here. Like, how is this what we are here to do? A whole Binta's birthday party. You know, I don't even know why we're here in the first place. Is this supposed to be called a party?
First of all, it's not 10. It is twinkle twinkle.
Still safe.
Daddy!
Calm down. Let her go. Let her go. Let her go. It's just too boring. Imagine. I don't know. This is a party.
Are you supposed to sit there for
Oh, is this what you call a party?
Ilé lè máa chúkẹ̀ kó tó wà mí ò ní mọ ariwo tí mo gbọ́. Ṣó yẹ kó wá yé mi pé bóyá ariwo yẹn ló jẹ́ kó wá chúkì yẹn ló jẹ́ kó máa pariwo àbí. Who's there? Tani, Tani. Oh God. Oh. Well, I'm coming. Kí ló ṣẹlẹ̀? Kí ló tún ṣẹlẹ̀ báyìí?
Dad, I can't take this anymore. Àwọn ọ̀rẹ́ mi ò gbádùn birthday mi. Wọ́n sọ pé this is the most boring birthday they have ever attended in their life.
But I told you, jẹ́ kí n fún ẹ lówó, lọ gba hall, I will pay. Ẹ jáde kúrò ní estate, just go and have fun anywhere. Má sanwó, àbí?
Sorry, mo tiẹ̀ ti ń try láti bẹ́ẹ̀ book ibì kan gan sef. Àmọ́ everywhere ti wà fully booked.
Sorry, you know today is Saturday. Ṣùgbọ́n nǹkan, gbogbo ibi tó wà available right now, ó jìnnà gan síbí báyìí.
What do I do? What do I do?
Bíntàn, I will transfer.
My friend.
I will transfer to you. Just take your friend out, out, out of the estate. I will send money to you. Ẹ lọ wá hall.
I'll do something about it.
Do something about it.
Oh, yo, bad boy Smooth, the almighty Smooth is here. See, see, almighty Smooth. The party is about to get lit, guys. No more jaga jaga party. Let's go sit down. It's good to see you. Come to the party.
Who is that?
Rinny's friend, I guess.
Is it the boyfriend?
I don't know.
Is this even right? Is she supposed to have a boyfriend?
Bóyá eré oníkálukú ọ̀tọ̀ọ̀tọ̀ ni.
We so surprised. Come and see who is here.
And we party clock because we cool.
I never offer man in a limo with Gen Zs. That's how we rolling on the party of our kids. Chicky, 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 no my chick. We gonna party, we gonna rough it, rock it till it's dark.
It's not at the party, what you gotta do?
We gonna hold and scream and jam.
You gotta get yourself together.
This is just house party.
Hello guys! The party is about to get lit! And wait, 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 wait. We are moving to a new location.
That is what we've been saying.
So what do we tell our parents?
What will I tell my mom?
Nobody's telling mommy anything. Ibi náà la ṣì wà. And don't worry, my dad is going to handle everything.
Bíntàn, jọ̀ọ́ jẹ́ n sáré rí ẹ.
What's that?
Who is that guy?
Wait, don't tell me you don't know him. I call him Smooth. We should turn this school 1 2 years ago.
Smooth?
Yes.
So is he in university now?
I don't think so, but all I know is he's in money now.
He's in money?
Yeah.
Ẹni tí ò lọ sí university, how is he in money? Iṣẹ́ wo ló ń ṣe?
Ṣé èèyàn tó ń lọ sí yunifásitì nìkan ló ń lówó ni? This guy is in business. Àwọn family ẹ̀ dẹ̀ lówó. Oh, I'm so surprised you don't know him o.
Smooth?
Yes.
Kí lorúkọ ẹ̀ gangan?
I want to see my dad.
Hello guys. Wow, see what, see money, money, money. Okay. Oh, the party's about to get louder. Please, let's go, let's go, let's go, let's go.
Okay, guys, I'm coming. I want to go and see my daddy. I'm coming.
Let's go, let's go.
Okay.
Ah, baby. O ṣé, baby. You're sweet. Ah, man, I can never get enough of you. You know. Ah. Bíntàn, ṣé wọ́n ló wà ń bẹ̀ yẹn?
Yes, Daddy.
Ṣé n ṣe mistake la ṣe bá ṣe wà lé báyìí? Àti rà lọ gba hotel kan jẹ́jẹ́ ká jáde. Ó ṣe gidi lọ́mọ yìí náà. Kí ló tún fẹ́ báyìí?
Go and help him too.
Jọ. Ah. Bíntàn, jọ, kí ló tún dé? Kí ló tún ṣẹlẹ̀?
Mo kàn ní kí wá sọ fún nípa tí move lọ sí new location.
Ah, fantastic. Much better, very better. Ṣé wọ́n tún ṣẹlẹ̀ tó bá ti débẹ̀? Just tell me the cost of the place. Màá send owó sí i. O ṣe.
It's free, Dad. You're not paying a dime.
How?
Ilé ìkan nínú ọ̀rẹ́ wa ni. And ibẹ̀ yẹn dẹ̀ tóbi dáadáa. So be able to have fun and enjoy.
Bíntàn.
Sir?
What fun What kind of fun?
Just to play loud music, dance and drink.
Ṣé o gbọ́ ọmọ rẹ̀ ó ní drink? Drink?
Yes, Daddy.
What kind of drink?
Juice, Daddy. Juice, soda, and Chapman. That's all.
Ẹ má jẹ́ kó ju Chapman lọ.
Yes, sir.
Be careful and be a good girl, eh?
Okay, No, no, oh, help púpọ̀.
Yeah, Daddy loves you.
Ẹ máa bá wa dúró sí compound.
Ta ni?
Ẹ̀yin àtàntí rẹ̀.
For what? Kí ló tún fẹ́ ṣẹlẹ̀ ní compound? Ṣé bó ti ń lọ?
In case tí ìkan náà àwọn òbí àwọn ọ̀rẹ́ mi bá dé, ẹ kàn máa sọ fún wọn pé we are inside playing indoor games that cannot be interrupted and we are safe inside. Ẹ kàn máa sọ fún wọn pé kó padà wá later.
Ìta ní padà ọ̀tá ló máa sọ yẹn ní mi.
Babe, ah, ìwọ má tún frown ojú ẹ̀ náà. Ṣé bí èmi àti ẹ la jọ máa wà ní compound?
Okay.
Eh, as far as just the two of us, it's still private.
It's fine.
Jẹ́ kó máa lọ.
Ṣé bó tiẹ̀ ti ṣe dáná? Ṣé bẹ́ẹ̀ tí a ti ń lọ? Daddy loves you, eh? Be careful, take care. Pẹ̀lẹ́. Ah, tilẹ̀kùn tá o.
Ó tún tilẹ̀.
Jẹ́ ǹtí.
Wọ́n ní ká wà ní compound.
Ah, compound wo àwọn tó ń do that. Eré mélòó la ti ṣe? Àlọ́ compound.
Àwọn parents wọn bá.
Àlọ́ compound.
Who is this guy? Ah, wọ́n ní Smooth ló ní, and the guy is the money. Ilé wa là ń lọ báyìí. Ibẹ̀ la ti fẹ́ lọ ṣe birthday Bínsán.
I think this is a good idea.
I don't know. Bóyá ká rọra dúró báyìí kí n pe mọ́mì mi kí n gbọ́ nǹkan tó sọ. I took my phone with you.
Ta ló fẹ́ pè?
Mo fẹ́ pe mọ́mì mi pé a lọ sílé ọ̀rẹ́ wa kan.
Ṣé mo ti ṣàlàyé gbogbo kinní fún yín tẹ́lẹ̀? Kí ló dé ń ṣe báyìí náà? Kí ló dé fẹ́ yálà kó bá ní báyìí? Ah ah, tí bá ti mọ pé fẹ́ bá mi celebrate birthday mi, bóyá kẹ́ máa lọ́lé.
Bóyá ká máa lọ lẹ́ngbà yẹn.
Ẹ̀yin diaper ladies, what happened? Ṣé ẹ fẹ́ mọ mọ́mì yín? Ẹ máa ti rọ̀ yín sínú fídà kẹ́ tó wà náà. Bóyá ẹ̀dẹ̀ fẹ́ kàn bá yín tamba because I know you guys are just big for nothing. At this age, kẹ́ má lè dá nǹkan ṣe without your mom's help. Ẹ̀yin ọmọ 18 years yìí.
I'm just 17.
And I am 16, but at least I did not repeat class twice in my secondary school education like you. Ẹ̀yin ẹ pẹ̀lẹ́ o, ẹ̀yin ya eléyìí ńlá yà. Ká máa lọlé.
Má jẹ́ ká wo tiẹ̀. Let's just stay and enjoy Peter's birthday. Let's stay. Nísìnyí tẹ̀tí àní birthday fún birthday, ẹ jọ̀ọ́ nítorí ẹ má kó bá mi. It's just for a couple of hours. I will be back. So let's go.
Kọ́mọ náà pẹ̀lú ẹ̀ máa wọnú mọ́tò mi, èmi ló ń bú.
Okay. Ta ló fẹ́ wọnú mọ́tò yìí? Mọ́tò tẹ̀ ya, mọ́tò tẹ̀ ya. Ẹgbẹ́ ni fi mí lẹ̀ jọ̀ọ́.
This is just house party. This is my house party.
I check it in the room and I check it in the mood, 'cause we smooth. And
Omo, this place is far o.
'Cause we cool.
We drove for more than an hour.
Ha. That's how we rolling on the party of our kids. Chicky, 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 no my chick. We gonna party, we gonna rough it, rock it till it's dark.
It's not at the party, what you gotta do? We gonna hold and scream and jam. You gotta get yourself together.
Your phones. Your phones. Thank you. Thank you. Thank you. Your phone. Your phone.
I don't have a phone.
You don't have a phone?
No.
This is my house party.
The second, please. Fiona! Fiona! She says she doesn't have a phone.
What is this? Is there any particular reason why you guys want our phones?
If you are going to party here, you stick to the rules of the party. Smarted. Don't play smart with me.
I check it in the room and I check it in the mood, 'cause we smooth. In a liquor and we party clock 'cause we cool.
I never offer man in a limo with Gen Zs. That's how we rolling on the party of our kids. Chicky, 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 no my chick. We gonna party, we gonna rough it, rock it till it's dark.
It's not at the party, what you gotta do?
We gonna hold and scream and jam.
You gotta get yourself together.
This is just house party. This is my house party.
We wanna party. We wanna party.
You wanna feel me now? Feel me now? Feel me now? Feel me now? Never bleed, never bleach up the skin, never bleed. You look like a brownie, never bleed, never bleach up the skin, never bleed. You look like a brownie. In me and you, I will not bleach up my skin because it's not chemical, me look like a brown. In me and you, I will not bleach up my skin because it's not chemical, me look like a brown. Come on.
First time saw your face, boy, yeah, to have you. You may be in the brown, I am Congo black, but thinking of your love, I change all my.
Irú drink wo leléyìí?
Chapman.
Láìdé, Chapman yìí ní taste kan.
Taste kan? Taste wo?
Like alcohol.
Alcohol? Oh, no, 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 no.
Laide, Itunu, why are you doing this here? I don't like this. So we are here to have fun, enjoy ourselves. It's just a day out of 365 days. Ẹ wo àwọn èèyàn tó ń enjoy. They are dancing. Wọ́n fún yín drink, ẹ wá mú. Why? What's going on?
If this is the idea of enjoyment, this is not a normal drink. There's alcohol inside this.
There is no alcohol inside it. There is no alcohol. Itunu, Laide, I don't like this. I thought we've talked about this before coming here. People are dancing, they're enjoying. It's my birthday. And I call you my friends. I don't like this.
Some of these guys are grown-ups. We are not meant to be here.
We are meant to be here. And you are here to celebrate my birthday. Stand up and dance now. We're here for my birthday. Stand up and dance.
Never bleed, never bleach up the skin, never bleed. You look like a brownie, never bleed, never bleach up the skin, never bleed. You look like a brownie. In me and you, I will not bleach up my skin because it's not chemical, me look like a brown. In me and you, I will not bleach up my skin because it's not chemical, me look like a brown. Come on.
First time saw your face, boy, yeah, to have you. You may be in the brown, I am Congo black, but thinking of your love, I change all my colors for you. Whatever you want, I will do. You're the only one I want in my life. You are make a sacrifice.
Ja, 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 kobala, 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 ja, ja. Ja, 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 kobala, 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 ja, ja. Woman, if you love me, please let me know. But if you don't love me, let me go, no.
This thing is making me uncomfortable.
Me too.
I think we should pretend that we are drinking this Chapman.
I don't think that's a brilliant idea.
Staring at me. So? No, just no. Ah. Mo fẹ́ sáré lọ sí toilet. Okay. Ìtùnú. Ìtùnú. Ìtùnú, kí ló dé tó ń tò ń gbé? Jẹ́ á máa lọlé. It's really late. Jẹ́ á máa lọlé. Ìtùnú. Ìtùnú.
Ọláìdé, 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 Ọláìdé.
Láìdé.
Ọláìdé, Ọláìdé, stand up.
Ó ti jí. Ah, thank God.
Ìtùnú ńkọ́?
Ó ti lọ sílé.
Ilé. Fóònù mi dà? Ah.
Are you okay?
Yes, ma.
Are you sure?
Yes, ma.
Yes, sir. Mr. Kosoko, go down, sir. Oh, yes, No.
Ṣé ó ṣáà ti wà okay?
Oh, yeah.
A máa lè mú lọ́la.
Be fine. All right, madam.
Ó dàárọ̀, Mrs. Kato. Ah, okay. Àwọn tó wá kó ìkọ́ báyìí.
Ah ah. Kí ló dé? Mo sọ fún ẹ, mo ní kó má pẹ́. Mo retí ẹ títí títí 6 p.m., 7 p.m., 8 p.m., mi ò dúró ẹ. Mo pe nọ́mbà ẹ títí ò gbé. Ṣé bẹ́ẹ̀ lẹ ṣe ní fóònù tó ni? Ah! Àbí ṣó dìgbà tí bàbá ẹ bá pè láti Port Harcourt tí mo sọ fún pé ò tí ì dé, ṣó lè imagine wàhálà tí ẹ máa dá sí mi lọ́rùn? Ah ah. Why tó ń di parí mú báyìí? Kí ló ṣe? Are you hot? Ah, what is wrong? Did something happen? Is there something you're not telling me? Pẹ̀lẹ́. Sorry. Pẹ̀lẹ́. Bóyá lọ wọlé. No, just go to the front.
This is my house party.
Dear customer, the MTN number you have dialed is currently switched off. Please try again later. Thank you.
Ah.
Dear customer, the MTN number you have dialed is currently switched off. Please try again later. Thank you.
Ó ti sùn.
Steez. Cross-check.
Ó ti lọ.
Fiona, do your thing.
Láìdé. Kí ló dé mo ti ń kọlẹ̀kùn ẹ láti ẹ̀kọ́? Kí ló tó ń gbọ́ ẹnu bẹ́ẹ̀ yẹn?
Láti rí.
Àwọn ọlọ́pàá méjì kan wọ́n wà níta, wọ́n láwọn ń béèrè.
Àwọn ọlọ́pàá?
Yeah.
Kí ni mo ṣe?
In fact, nǹkan tí mo ṣẹ̀ṣẹ̀ fẹ́ béèrè lọ́wọ́ ẹ nìyẹn. What have you done?
Láìdé, níbo ni ìwọ àti Ìtùnú lọ nígbà tí ẹ kúrò ní pàtí ọ̀rẹ́ yín tẹ́ lọ ní ọ̀sán àná?
Níbo ni èmi àti Ìtùnú lọ?
Oh yes. Maybe we should put it this way. Tell us exactly what happened yesterday. Tó fi jẹ́ pé ẹ̀yin méjì lè jáde kúrò nílé, ìwọ nìkan dẹ̀ ló padà wálé.
Èmi nìkan ni mo padà wálé. Padà wá àṣà.
Láìdé, how old are you?
I am 16 years old.
Well, since she's not up to 18 years, èèyàn kan máa ní láti tẹ̀lé. Madam, ṣé lọ́ọ̀yà yín ló máa tẹ̀lé ni? Àbẹ́yìn lẹ máa tẹ̀lé? Torí ọmọ yín máa ní láti tẹ̀lé wa dágọ̀ọ́ wa.
Why me? What did I do?
My dear, don't worry. It's nothing serious. Just take a stroll with us and you're out in no time. I have a daughter like you. Don't worry. You're in the safe hands.
Yeah, you are in safe hands. Only if you told us the truth and nothing but the truth. Láìdé, ta ló gbé lọ sí pátí ibi tán tó lọ nínú estate yìí?
Mọ́mì mi.
Ta ló gbé lọ sí pátí kejì tí ó lọ?
Kò ń ṣe party kejì. Party Bíntọ́ ṣì ni. She just changed the location.
Did you change the venue for your birthday party?
No, ma.
So, ilé yín lẹ ti bẹ̀rẹ̀, tẹ̀lẹ̀ ti parí?
Yes, ma.
Bíntọ́, wo ojú mi. Tó bá pa irọ́ fún mi, ó lè ṣe àkóbá fún ẹ.
Mi ò parọ́, ma.
Everybody sọ pé ilé Bíntọ́ ni party ti bẹ̀rẹ̀ tí tó fi parí. Everybody except you. Why is that?
I don't know why they are lying. Bọ̀bọ́ kan wá, wọ́n ní Smooth lórúkọ ẹ̀. He took us to a place.
Where?
I don't know.
According to information tí a gather, a gbọ́ pé ìwọ àti Ìtùnú sọ pé party yẹn boring. Ẹ dẹ̀ kúrò ńbẹ̀ láti ọ̀sán. Ìgbà tó di alẹ́, ìwọ nìkan ló padà wá. Where is Ìtùnú? Wọ́n pe fóònù ẹ̀ títí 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 tí kò gbé. Tí tó fi kú. What happened to Ìtùnú?
No. Èmi àti Ìtùnú nìkan kọ́ la jáde. Everybody tó wà ní party yẹn ni wọ́n gbé lọ.
Lọ síbò?
Mi ò mọ ibẹ̀ yẹn. But ilé àwọn Smooth ni wọ́n pè.
Ta ló ń jẹ́ Smooth?
Mi ò mẹ́ni tó ń jẹ́ Smooth.
Smooth.
Mi ò gbọ́ rí o.
Kò sí ẹni tó ń jẹ́ orúkọ yẹn o níbi birthday Bíntàn. Kò sí.
Nobody knows Smooth. Nǹkan tí ò bá àwọn Láìdé lára mu, òun náà mú ló ń pa wọ́n bí ọtí mà. Àti wípé àwọn náà gbé drink kan wá tóun àti Ìtùnú dààmú. Àtìgbà tán tí múná ti ń sọ kàntankàntan pé the drink is so smooth, so clean. So nǹkan tó ń mu ni wọ́n pè ní smooth ma. Smooth ò sí ní party. Drink yẹn ni smooth. Yes, kò sí smooth ní party ma.
Bro, they never left the house premises. Ibẹ̀ náà ti bẹ̀rẹ̀ party. Ibẹ̀ náà wọ́n parí ẹ̀ sí. Ibẹ̀ ni wọ́n jó jó jó, ṣeré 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 tó rẹ̀ wọ́n tí wọ́n dẹ̀ bẹ̀rẹ̀ sí ń sùn lẹ́yọ kọ̀ọ̀kan. At a point, òbí wọn wọ́n wá lẹ́yọ kọ̀ọ̀kan, wọ́n jí wọn lọ. Láìdé náà, it was her mother that came and woke her up and took her away.
So, kí ló wá dé tí Láìdé ń sọ nǹkan mi?
Onírọ́ pọ́nbélé ni Láìdé, ṣùgbọ́n àwọn òbí ẹ̀ wọn ò mọ̀.
Láìdé, kí ló dé tó ń parọ́?
Mi ò parọ́.
Láìdé, please don't do this to me.
I'm not lying. I'm not lying. I'm saying the truth. I don't know why they are lying. No, I'm saying the truth.
Ọláìdé, ìgbà wo ló di onírọ́?
Daddy, I'm not lying.
Say that one more time, I'll slap you silly.
Ọláìdé, Yorùbá sọ wípé ẹnìkan òkè òun ni ọ̀rọ̀ ẹ̀ máa yàtọ̀. Why are you doing this?
Now, I'm going to ask you one more time. One more time. And tí ọ̀rọ̀ ò bá check pẹ̀lú common sense and what every other person is saying, you're going to be in serious trouble with me. Do you get that? Now tell me now, kí ni tó ṣẹlẹ̀ gangan ní birthday Ọlábìntán? The truth now.
Nǹkan tó ṣẹlẹ̀ ni wípé ìgbà tí a wà ní party yẹn, ó wá boring. Ìtùnú wá gbé drink kan pé ká mú. Ìgbà tí a wá mu drink yẹn, ojú wa wá ń wò bàìbàì. A wá bẹ̀rẹ̀ sí ní máa rí oríṣiríṣi. Ibẹ̀ la ti rí pé wọ́n gbé wa jáde láì mọ̀ pé àwa la fi ẹsẹ̀ wa méjèèjì rìn jáde. A tún wá rí pé a wà ní party kan ní another location tí everybody mú oríṣiríṣi tó ń jó. Wọ́n tún fún àwa náà ní nǹkan mu. Ibi hallucination yẹn ni mo ti rò pé mo rí èèyàn tó ń jẹ́ Smooth, but there is no Smooth. Nǹkan tá a mú yẹn ló ń pa wá bí ọtí.
Jọ, kí ló wá ṣe Ìtùnú?
Ìtùnú, bóyá ìgbà tá a fi rìn káàkiri ló sọnù tí kò mọ̀nà lé mọ́. But somehow I was able to find my way back to Olabintan's house when I was sleepwalking.
Hey, mo dáràn, mo dáràn, mo dáràn, mo gbé. Kí la wá fẹ́ ṣe báyìí?
Ah, ìyá Tùnú ni. Nísìnyí, ìyá Tùnú ni determinant kí la máa ṣe, kí ló máa ṣẹlẹ̀. Because whatever happens next depends on whether she press charges or not. And Ọláìdé, Whether Ìyá Ìtùnú press charges or not, when this is over, I'm so going to deal with you.
Daddy, please.
So o lọ sí party, o lọ mú nǹkan tó mọ̀. O wá ṣe ọ̀ràn, o hallucinate, o rí smooth, ẹ̀ rìn kiri, o rò pé wọ́n gbé yín jáde. So o rìn lójú títì, o rò pé mọ́tò ló ń gbé yín. Kí nìkan náà tẹ́ wá mú?
Mi mọ̀, Ìtùnú ló mú wá. Daddy, please, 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 I'm sorry.
Múyìwá, you are very disgraceful. Nítorí pé mo mọ̀ pé mò ń track phone àti car ẹ̀. O wá jáde síta lọ mọ́ lọ ṣe ṣìnà. You are now bringing your mess into my home. Ó ń gbé obìnrin wá sínú ilé mi. Ah! And you, Ọlábìntán. Shame on you. Obìnrin dẹ̀ ni wọ́ yìí. Ìwọ mọ girlfriend daddy ẹ. Láì tí kú mi lójú ayé mi. Sórí, kò need kó wá bá mi l'Amẹ́ríkà mọ́ o. You've chosen your path clearly. So kò kàn lọ gba yàrá lókùn kẹjọ máa ṣe ránu yín lọ.
Please, Mommy.
Florence, you need to take it easy. Ẹ má ṣe bó ṣe tó. Má change gbogbo plan tó ní fún ọmọ ní Amẹ́ríkà.
Yes, Mommy.
Múyìwá, you will keep quiet when I'm talking to my daughter. Ayé tiẹ̀ ti bàjẹ́ o bí mo ṣe ń wo yìí. So má bàyé ọmọ jẹ́ fún mi. Ọlábíntán.
Yes, Mommy.
On your birthday, níjọ́ birthday ẹ, o jáde kúrò ní estate. Níbo ló lọ?
Mommy, mi ò lọ sí anywhere. Ibi la ti bẹ̀rẹ̀. Ibi náà la parí ẹ̀ sí. You can ask Daddy. Daddy.
Òótọ́ ni gbogbo nǹkan tó ń sọ. Ibi iná ti bẹ̀rẹ̀ party yẹn. Ibi iná ti. Ah! Kí ló dé, Florence?
You will keep quiet when I'm talking to my daughter. Ìwọ táyé ẹ̀ ti bàjẹ́ yìí.
Okay.
I tracked your phone. Mo track phone ẹ. You left this estate by 2 p.m. Ẹ dẹ̀ lọ sí Ìjẹ̀gùn títí di 8 p.m. Ó yá, kí lẹ lọ ṣe ń bẹ̀? Kí ló ṣẹlẹ̀ ń bẹ̀? What? Don't even think of lying. Ṣùgbọ́n if you do, that will be the last time ever tí wàá jẹ́ daughter mi. Mo kọ́ ẹ lọ́mọ nìyẹn tó bá ever parọ́ fún mi. Mo ń gbọ́.
Máa jẹ́wọ́, máa jẹ́wọ́, máa sọ bí everything ṣe ṣẹlẹ̀. Ó ní boy kan tí wọ́n ń pè ní Smooth. Òun náà wá sí birthday mi.
This is the idiot.
Ẹ kí ló dé, kí ló ṣẹlẹ̀? Mi ò understand. Ìgbà tó dé ń sìn ẹni. Kí ló dé tó fi lọ kọ́ àwọn èèyàn tí wọ́n tó wá wọn ṣàjà?
Arábìnrin, ó máa tẹ́ ò ní dùnbẹ̀. Wà á tẹ́ ni mo sọ ò ní dùnbẹ̀, ìwọ ò lè játijàti.
Ta ló lè?
Ìyáálé irú.
Don't do that.
Ṣé ẹ ti rí? Ṣé ẹ ti rí?
Calm down.
It's okay.
I need you to calm down.
No. Let's move. Very silly thing. Ẹbí ẹ̀kọ́. Ẹbí ẹ̀kọ́. Wọ́n ti máa bẹ̀rẹ̀. Bíṣọ́.
So, àwọn ọlọ́pàá pè mí lénìí. So ìgbà tí màá dé àgọ́ wọn, wọ́n jẹ́ kó yé mi pé ìyá Bíntán, that is Mrs. Kosoko, ó dé sí Nàìjíríà láti America. Ó dẹ̀ bá ọkọ ẹ̀ jà gan. Ó tún bá ọmọ ẹ̀ náà wí. Apparently, ó track phone ọmọ ẹ̀. Ó wá realize pé níjọ́ birthday Bíntán, Bíntán fi estate sílẹ̀, wọ́n lọ sí location kan ní Ìjẹ̀gùn. To cut the long story short, ìyá Bíntán pẹ̀lú àjọṣepọ̀ àwọn ọlọ́pàá, wọ́n trace location yìí dé Ìjẹ̀gùn. Ìgbà tó máa débẹ̀, wọ́n bá àwọn boys kan. Ká má fọ̀rọ̀ gùn, these guys are into Yahoo Plus.
Eh?
Yeah. Ìgbà tó tún máa tú gbogbo ilé lẹ́yìn ìwádìí tó tú lé every nooks and cranny, wọ́n bá àlòkù Ìtùnú. Then wọ́n arrest Adéyẹmí Dúdúyẹmí, aka Smooth.
So,
òun àtàwọn amúgbálẹ́gbẹ̀ẹ́.
So èèyàn kan wà tó ń jẹ́ Smooth lóòótọ́.
Exactly. You see, party Bíntán yìí ni ọ̀rẹ́ Bíntán kan tó ń pè ní Renny tó ti invite Smooth wá sí party yẹn. Wọ́n ní ex-boy ní school wọn pé ó graduate 2 years ago ní secondary school àwọn ọmọ mi. So this Smooth came around, saw the party, thought it was boring, and decided to move them out to a different location ní Ìjẹ̀gùn. Not knowing pé wọ́n ti set trap lẹ̀ fáwọn ọmọ yẹn. Ibẹ̀ ló ti bẹ̀rẹ̀ ritual sampling tó ti ń wá ọmọ tí wọ́n lè lò. Lọ́rọ̀ kan, Ìtùnú ni wọ́n mú. Wọ́n wá drug àwọn tó kù. Wọ́n gbé wọn wá padà sí ilé àwọn Bíntán. Gbogbo wọn sùn bọ̀yọ̀. Ìgbà tí wọ́n jí tí wọ́n wò pé ọ̀rọ̀ lè bẹ́yìn yọ ni Renny bẹ̀rẹ̀ conspiracy pé kí gbogbo wọn parọ́, but none of them must agree that they went anywhere outside. Ìtùnú àti Láìdé nìkan ló jáde, but Láìdé nìkan ló padà wá.
So, òótọ́ ni Láìdé tí ń sọ tẹ́lẹ̀.
Yeah.
My daughter was actually telling the truth.
Yeah, Láìdé was telling the truth all this while. Now, that brings me to the question. Láìdé, why tí o fi parọ́ mọ́ra ẹ? Why?
Daddy, I was confused. And you scared me.
No, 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 baby. No, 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 no. Ah, don't ever be confused in life. Don't ever be scared. No matter the pressure, always stand for your truth. Kí gbogbo èèyàn máa parọ́ lọ́tùn, kó máa parọ́ lósì. Tó bá ti mọ̀ pé òótọ́ ni nǹkan tó ń sọ, stand by it. Okay? I'm sorry. I'm so sorry. Ah, please, don't ever be scared of the truth. Tó bá ti sọ tó, I'm sorry, I'm sorry.
Is my house party.
I check it in the room and I check it in the mood, 'cause we smooth. In a liquor and we party clock 'cause we cool.
I never offer man in a limo with Gen Zs. That's how we rolling on the party of our kids. Chicky, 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 no my chick. We gonna party, we gonna rough it, rock it till it's dark.
It's not at the party, what you gotta do?
We gonna hold and scream and jam.
You gotta get yourself together.
This is just house party. This is my house